Bá a bá sọ̀rọ̀, àwọn èèyàn onímọ̀ pa àti dé o.
Àtà àti dé látẹ̀kan.
Tẹ́tọ̀ kan ọ̀rá mi rí tóun náà ń gbádùn orin yìí.
Àyà ní ká mọ̀ Ní tí mo mọ̀ ni wípé àwọn èèyàn ìpínlẹ̀ Ondo, wọ́n gbádùn orin gan-an.
gbádùn orin.
A sì wá ní wà ń bí báyìí kí a má reflect wípé a ti wọ òpin ọ̀sẹ̀. Gbogbo ẹ̀ báyìí kó gbọdọ̀ mọ́ sẹ̀ǹgẹ̀ sẹ̀ǹgẹ̀, kó mọ́ mìrìngìdì lágbára Ọlọ́run lápá àbí sọ́dọ̀ tí kí gbogbo ẹ̀ kó mọ́
Ṣé wọ́n nìkan lọ́wọ́ àdá ayé lọ́dà ayé jẹ kí àwọn tí ń bẹ ń lé kan wá máa wò pé Tọ́mọ̀ ẹ̀ wà ń bẹ̀ ni àbí òsì ń bẹ̀?
Ara ń tà ń sọ náà nù.
Tọ́mọ̀ ẹ̀ wà, wọn sì ní mọ̀ pọ̀ wà ń bẹ̀.
À ń bẹ́ ń bì torí bó ṣe ń ṣe mí náà ní í ṣe wọ́n. A ní ọwọ́ gẹ́gẹ́ tí ṣáájú ijó.
Bí tí ń ṣe mí ní ṣe ọ́, àlẹ́ inú kòkò.
Ìwọ ló mọ̀.
Torí èmi mọ̀ mọ̀ bí wọn náà bá padà mọ ìtàn tó bá òwe ń dé, bóyá ló pòwe mọ́.
Adúpẹ́ à ń kí pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ilẹ̀kílẹ̀ tẹ́yìn bá wà tẹ̀ tí ń gbọ́hùn wá Fresh 102.9 Ibi gangan ni símẹ́ǹtì ti gbé dunlẹ̀.
Ibẹ̀rẹ̀ o, ibẹ̀rẹ̀ o.
Àwọ̀ ò bá wọn wá ṣoṣo ibi orí dání sílà gbé Ọlọ́run ọba mi ló dirí ẹwà fákùkọ tó pé ká mọ̀ lò dáwọ́là lọ lásìkò yìí. Dáwọ́là tá ń lo ìkòní débẹ̀ ta kú. Gbogbo ẹ̀yin tẹ́ ń fresh, ẹ ṣáà mọ fresh lọ. Ẹ má bínú sí èèyàn kankan o, ẹ má bínú sí èèyàn kankan o. Ṣé ń gbádùn mi? Nítorí wípé ẹ má bínú sí èèyàn kankan, ẹ má kanra mọ́ anybody, ẹ má jàgbé mọ́ anybody. Ẹ mọ̀, olówó ò fariwo, olówó ò fariwo. Ẹni tó bá fẹ́ gbé yín lọ́kàn sóko, ẹ sọ pé calm down now, jẹ́ wá fóun ìrẹ̀lẹ̀ bá sọ ọ́ ní calm down. Èló gan kí ni problem? Èló ló fẹ́ solve problem? Owó ìwà ńlẹ̀.
Olówó kan tí ń gún ọ.
Ẹ má jẹ́ kẹ́ anybody ò kó yín láyà òkè. Àti wọ òpin ọ̀sẹ̀, àti wọ òpin Kò sí ní tàn dúró.
ọ̀sẹ̀. Final, kò sí ní tàn dúró dè.
Ẹ wò, wọ́n ti blow final whistle.
Wọ́n ti ẹ̀ confirm Jimoh ni wọ́n tún lólóyin ni.
Olóyin.
Ìyẹn tó ń kọ́.
Alihamudulilayi, àdúpẹ́, Ọlọ́run ọba ló sà lẹ́sà. Ṣé ẹ rí ẹyin, kò sí wàhálà. Ọ̀gá yín ti ní kẹ́ ẹ mọ̀ lọlé, ẹ mọ̀ lọlé, ẹ mọ̀ lọlé. Wọ́n ní kẹ́ ẹ lọ ṣeré, ẹ lọ ṣeré, ẹ pè títí kẹ́ ẹ pè Bọ́lá, ẹ náwó fún ọ, ẹ jẹ́ kí wọ́n jẹja.
Kọ́ bá sì pé bọ́sẹ̀.
Kọ́ pé bọ́sẹ̀.
Ok, kọ́
pé bóṣù gan pàápàá.
Wa ọsọ ẹja nísìn. Ṣé ṣe tí Ṣẹ́gun bàbá wá sọ sí ọ létí?
Ntọ́ sọ fún wa Borí ẹ̀yìn bọ́ ẹ̀sìn bá pé dáadáa, ẹ jẹja.
nù. Ṣé ṣe tó sọ sí ọ létí nù? Ẹ jẹja. Ọ̀gá, orí mi pé o.
Orí tèmi gan pé, orí mi lé gan pàápàá.
Sọ wọn pé iyì ń bẹnu pé kí èèyàn jẹ ẹja àrọ̀ kọ́ fọ́ tegun-tegun torí tìrù.
Àwọn èèyàn míì live life alá, èèyàn míì lo ayé aláyé mọ́ tiẹ̀. Ọ̀sán bá ti sọ pé ẹ o fẹ́ jẹja ní public báyìí. Ó ṣeé ṣe kí ó jẹ́ pé ibi tó jẹja òun dé kò tẹ́ lọ́rùn, àmọ́ torí ọ̀pọ̀lọpọ̀ èrò tí ń bẹ ń bẹ, kò fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé ọmọ Èkìtì lòun. Ọyẹ ọba òun.
Àgbọ́yé.
Yóò wá rọra bu díẹ̀ eléyìí tí kọ̀ọ̀kan egun yóò ṣá mú mú mú. Ẹ sì bẹ́ẹ̀ yẹn bá sì fọ orí ẹja túútú ẹni wọ́n pè pọ̀ jẹja, iyì pọ̀ jẹja nù. Èèyàn míì ọ̀ jẹja.
Àwọn ajá ní ọba parí ìyókù.
Mọ̀ gbọ́, èèyàn míì ọ̀ jẹja ní àwùjọ, yóò délé kò ní róorun sùn mọ́.
Lọ́nà wo?
Yóò mọ̀ ronú pé ah, n tó kù lára orí yẹn sì pọ̀. Ẹ dákun, ok, ta ló ní ọmọ jẹ? No, ta ló ní ọmọ jẹ?
Ọwọ́ tiẹ̀ ló kù sí
Ẹ̀yin mo gbé àfẹ́sọ́nà mi lọ jẹ tọ́kì níjẹrin, àwa wà ní mọ́ọ̀lù.
Ń bọ̀, ìjẹrin jẹ́ ọjọ́ àná ní ọjọ́ Thursday, Wednesday, ọ̀ya ọ̀ya.
Àwa mọ́ọ̀lù.
Tó mọ̀ ń wo ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lẹ́kọ̀ọ́kan pé gbogbo ní ẹ̀.
Ọ̀fẹ́ sọ pé kò síbi tí mo lọ tó
Ìwọ sá ọ̀ya sólẹ̀.
Ok, ẹ wàá sọ fún ọ pé kò síbi tí mo lọ tó mọ̀
lóòótọ́. Ọ̀gì bẹ̀rẹ̀ láti ibi tó parí ẹ̀, ó gbé girlfriend.
Kì í ṣe girlfriend.
Kí wàá ló pè?
Ẹni tí ó fẹ́ wọlé láìpẹ́.
Èbó ló lò fún yòó.
Ẹjọ́ rẹ lọ jẹ o. Ní mo bá gbé lọ ọbẹ̀ ní bá ń jẹ kínní, ṣé ọ jẹ egungun yìí? Ó ní à ta ló ń gbowó lọ́wọ́ rẹ̀? Owó fọ́ kínní tútù mo ní tọ̀.
Ara owó sì ń rò wọ. Owó rẹ̀.
Kì í ṣe pé ń rò mí, ebi mo ti rà á fún, mo ti jà wọ́n rẹ̀ lẹ̀ bàbá.
Àbáfàgùn fèégún àjúlẹ̀ tó kun tó
kun. Bẹ́ẹ̀ ni àbíwọ̀ náà fẹ́ fọ́ọ̀mù bíi àwọn ará bí àwọn òwò tá a ṣe ń gbà náà tí ò pé ó ní à Ọlọ́kọ̀ mi ni mo ọkọ̀ mi ló gbé àgẹ́ tó wà wọ́n kọ́ ọ̀fọ̀ kìíní tegun tegun ọ̀fọ̀ nǹkan rẹ̀ mo ní Ọ ti ṣe mí rí.
Ẹ̀yin lẹ gbé òpè. That you are. You are now talking.
Ọ ti ṣe mí rí láwọn ọgbà irun tá a máa lọ, tá a máa lọ òde. Ṣé wọ́n á ní, "Peter, what do you care for?"
Ẹ fún mi ní orí ẹja. Tá a bá ti wá gbé àwọn sí, wọ́n pè sọ ọmọ, wọ́n pè àwọn kan ní obìnrin, wọ́n pè àwọn kan sí erékodé, àwọn tí ọba ní bá ọ délé tó ṣe pé wọ́n kàn fẹ́, wọ́n fẹ́ sọ̀tì lásán rẹ̀.
Àwọn sérékodé nù.
Ẹ wọ́n fẹ́ pọ́ọ̀sì rẹ tó wù, wọ́n fẹ́ jò díẹ̀. Àwọn sérékodé ní ẹ̀ lè jèrè ara yín. Àwa mú ẹja, àmọ́ ṣọwọ́ bí ẹni wípé à ń jẹ́ holy communion, àmọ́ mu díẹ̀ díẹ̀, àmọ́ mu díẹ̀ díẹ̀. By the time tí àwọn sẹ́ngẹ̀mẹ́ngẹ̀ tí ń bẹ ní tí ń bẹ lákòónú orí òun tó yẹ kéèyàn sín.
Àwọn mùdùnmúdùn nú eegun agbárí ẹja.
tó yẹ kéèyàn sín dáadáa, ìgbà náà ni wọ́n wà mọ́ wù ọ́. Ètò yẹ kó sanwó, kó yọ gbogbo orí òun, kó mọ̀ sí nǹkan kan bẹ́ẹ̀, kó fọ́ eegun.
Kí eegun kọ́ mọ̀ pé èèyàn fọ́ òun.
Kẹ́lẹ́dàá rẹ̀ ó súre fún ọ pé ọ̀ ń fọ́ nǹkan. Yóò wá jọ̀wọ́ rẹ̀. Àwọn wétà náà dá ni wọ́n wá gbé wọ́n kọ wọ́n gbé báyìí ni wọ́n ó mọ̀ wò pé owó lọ́wọ́ gbó yìí.
Wọ́n palẹ̀ mọ́ ni. Wọ́n palẹ̀ mọ́ nù.
Owó lọ́wọ́ gbó yìí, ẹ live fake life.
Ìyẹn wá túmọ̀ sí pé ṣé ẹ̀yin kan wà tó yẹ pé àwọn tán máa kó egun relé fájá, àwọn tán máa kó egun relé fájá.
Ṣé n sòótọ́?
So àwọn ajá kan wà tán máa ń ṣépè fẹ́yìn kan, àwọn ajá kan wà tán máa ń ṣàdúrà fáwa kan.
Ẹjọ́ rẹ lọ jẹ sọ́ọ̀rí.
Torí pé ìbá gbé pé ẹranko ńgbà mí ìmọ̀ lé
Ó lè mọ́ gbọ́ mi, ìwọ ló mẹ, ìwọ ti pàdé ẹranko tí ń ṣépè rí.
Ẹgbẹ́ òun ò ṣe ní ṣépè nù pé nígbà wọn bá kẹ́ egun ẹja délé tán tó ti funfun tán.
Sorry, léè tá a Níbi tá a dé báyìí, àwa mọ àwọn tí ń kó oúnjẹ ajá relé àti àwọn tó ṣe pé wọ́n fẹ́ lọ ṣe ẹ̀yìn ìsìn fún second service.
wọ́n padà yanjú yòókù. Àwọn ni wọ́n hẹ́ndì
Àmọ́ àwọn tí wọ́n fẹ́ lọ ṣe second service fún.
Bọ̀dá bọ̀dá ṣé kí n gbé kí ló dé?
Torí ẹ̀bẹ̀ pé ẹ wò, Mo fẹ́ lọ gbé fájá mi ni o, ajá ògè ni.
Torí ajá mi ni. Ajá rẹ, ajá ọdẹ.
Ẹ sọ̀rọ̀ rẹ̀ dájá.
Alẹ́ òní la ó ṣòro. Alẹ́ òní la ó ṣòro. Bínúbínú forí sọlẹ̀, akúlásán, akúlásán. Bínúbínú forí sọlẹ̀, akúlásán. Ó yá sílò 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 lò sílò lóló sílò lóló sílò lò sílò lóló. Abasido kẹ́nikẹ́ni máa nà bọ̀bọ̀ yẹn. Àwo wa ní, àwo wa ní bọ̀bọ̀ yẹn, àwo wa ní. Tóbi dógùn pólì.
Bọ́ọ̀ bá fẹ́ kán na bọ̀bọ̀ òun yóò fọwọ́ síbi ọwọ́ gbé.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn kan wà báyìí, wọn ò gbọ́mọ wá, wọn ò fẹ́ gbọ́mọ lọ.
Bẹ́ẹ̀ ni. Gbóge wa ó sì fẹ́ gbóge lọ.
Epo sì ti wọ́n.
Àwọn tí mo dàgbóru nù.
Ẹ̀yin bọ̀dá yẹn báyìí, torí èní sátì, torí èní ọjọ́ Ẹtì Jímọ̀, ń ló fi lọ rè kíù látẹ̀ẹ̀kan láti repo wípé alẹ́ ìṣẹ́ alẹ́ ìṣẹ́ ọwọ́ agbóge wá, ẹnìkan wá sọ pé òun fẹ́ fi fine boy kó ọ lómi ọbẹ̀ lọ.
Jímọ̀. Táwọn Sátidé wájú báyìí. Wọ́n gbọ́dọ̀ gbé sisi ní sá.
Ẹjẹ́ àmọ́ tá à ń ṣe o.
Ṣé o rò pé kíní ìyẹn ó dìjà lóòótọ́? Ṣé ó dìjà?
Yóò dèjà o.
Ókè mọ́ dìjà.
Yóò tiẹ̀ dìjà gidi ni.
Dayọ̀ á.
Ọ̀gbọ́mọ wá o lọ́gbọ́mọ lọ.
Ẹ ṣe bọ́ ọmọ náà lórí ẹni tí ó san mọ́ náà lọ́ bá lọ.
Àdà ẹni tó gbé ọmọ tó san mọ́ náà wá kóun ó pòfo.
Nígbà tí ọba mọ iyì rẹ̀, wọ́n sì lẹ́ni tó bá mọ iyì wúrà látà fún.
Ẹ̀rọ o.
Ah, àjọjẹ òsì dùn bẹ́ẹ̀ nìkan ọba ní.
Sorry, Tọ ẹyin.
Ọjà bá ní làṣà àjọjẹ àjọjẹ.
Àwọn òwe kan wà tí wọ́n fìyà jẹ yẹn.
Èmi ò mọ o.
Sọmi àwọn òwe kan wà tó yẹ pé police station lẹ́nu ó sọmọjú o.
Lèyìn ó ti parí rẹ̀.
Ọ àmọ́ òwe pé ẹ jẹ́ kí n wo mo ṣe plan ẹ wo mo jẹ́ wo mo ṣe plan dé mi lé nínú.
Peter jó kálukú náà já ní bọ́ bí wọn náà bá gbọ́mọ wá sọmọ dáadáa sọmọ jẹ́jẹ́.
Ẹ jẹ́ wo Ẹ jẹ́ wo Ẹ jẹ́ wo mo ṣe plan dé mi lé nínú.
Ẹ bá wọn kan náà pé aṣàlè jẹjẹ bí ẹni tí òróbìnrin alẹ́ nìyẹn o, ká tó wá sojú lówó.
Ẹgbẹ́ rẹ̀ pátá fi nà yálé. Ẹ̀yin obìnrin, ẹ má mọ̀ jẹ́ kó fòwe kó ẹ sọ́ra fọ́rọ̀ balẹ̀ o. Ọ̀pá tá fi nà yálé.
Èmi ń jẹ́ oyé àwọn ọkùnrin ni pé bí wọn náà bá ní lọ́wọ́ fi pákéjì láyé gbà pákéjì ara rẹ̀ fine fine.
Èmi ò ní ọmọ Pákéjì ẹ̀jẹ̀ sòótọ́ kan fún ọ.
Wa ìṣòro ayé kan ni nígbà tí ìwọ náà bá dé já wò báyìí bí irú pé irú àwọn fàyàn wò bóyá nà wá látòkè.
Ọtí máa rí.
Ọ̀nà bí n tọkọ ẹ̀rí nù tó fi má rí rẹ̀.
Orí ọwọ́ tó ń nà ibi ipò fẹ́.
Àlàyé structure ni kò tí ì yọ wọn kọ́ wa gbàtà wọn kì í ṣe pọ̀ kàmílà.
Nǹka ọ̀la ju Àbí ipò ń ya máàpù.
Promise náà bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́
Ó bí ó pé rẹ́rìn ń jẹ́rìí sí tí mo sọ nípa ó gẹ̀ẹ́tì structure yẹn.
Rẹ́rìn.
Ìwọ náà wàá wò Kò bọ́ bó ṣe No, mi àti Promise bíi ti bò.
Lẹ́yìn àti ìwọ àti Promise náà jọ máa ń lọ orú òde o. Pásítọ̀ mo sì pé o.
Ṣé Promise ó ti wàásù lójú ẹ̀ rí?
Àtọ ojú rẹ̀ jọ.
Bọ́lá gbé báàgì ajẹ́rìí kápá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ikọ́ ń wú mi.
Ṣùgbọ́n tí bá ní sọ nípa Promise, jáfi ilẹ̀ bẹ̀.
Tọ̀.
Ọkọ̀
Ọkọ.
Tó wá rí kó gbé irú Tóyìn tó wà ní reception, kó gbé sẹ́gbẹ̀ẹ́, wo bó ṣe mọ́.
Ta ló ní kó gbé?
Tóyìn irú mo ń ṣàlàyé ọ̀rọ̀.
Ta ló ní kó gbérú Ẹ ṣe pé kírù mi gbèrú Tóyìn.
Èyí sọ pé ó ti appreciate tẹ́tẹ́lẹ̀ pé òun gbọ́ o, pé ó sọ pé salary rẹ̀ òun lòun ọgbà lóṣù kó fún un ní ọkàn wọn lọ́mọ ti balẹ̀. Èmi wá ń ṣe láláì, mò ń ṣe bí àpẹẹrẹ pé ká nípò gbèrú Tóyìn wo bó ṣe Ẹ àlàyé ọ̀rọ̀ ká tèmi ń ká sórí àbí tó wí, kó gbèrú rẹ̀ sẹ́gbẹ̀ẹ́, wo bó ṣe pọ́n tiẹ̀ bí epo dòdò.
Àwọn ọ̀rọ̀ burúkú tó mọ́ ká sórí nù. Kémi wá gbèrú rẹ̀ sẹ́gbẹ̀ẹ́.
Kọ́ wá rírú àwọn fẹ́yìn.
Sọ pé kó dúró lẹ́gbẹ̀ẹ́ mi.
Ṣé bóyá sọ ní ń dùn mọ́ yọ gẹ̀ tiẹ̀ bí bóyá sọ lásán ó sì ti dùn mọ́ láì ṣe pé ó ti dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ẹ bá fọ̀rọ̀ wérọ̀ ni.
Àpẹẹrẹ lásán ni mò ń Sórí báyìí.
Nǹkan ṣe Bá mi yí kámẹ́rà sí. Come, come, please come.
Tóyìn, bọ́ ọ bá lọ bí bọ́ ọ bá lọ.
Wá dúró lẹ́gbẹ̀ẹ́ mi. Ah, ọkà mọ́ mi o. Nǹkan ṣe mí o.
Tóyìn, Tóyìn, wọ́n sọ fún ọ àbọ̀ gbọ́ salary Peter níbo ni ń lọ jẹ́ wọ́n mọ̀ àwọn ará nígbà.
Inú Account mi ni.
Hi.
Ẹ wọnú àkáǹtì ẹ o.
Accountant gan ń gbọ́ báyìí ní ti pé from the source ní kékeré gbà máa sọnù àkáǹtì tẹ̀tẹ̀ wọn ò ní o transfer from the source ní ọ̀lọ́.
Ọ̀gá rẹ̀ ń bọ̀ wí.
Èwo ni wọ́n?
Àpakú ìgè.
Apákú ìgè.
Apákú ìgè.
Jídé Ògúnlóyè nù.
Wọ́n ní àwọn this àpakú ìgè again tọ̀.
Àwa ni o, àwa ni lọ́wọ́ yín o.
Sorry, a sọ̀rọ̀ ọ̀rẹ́ lánàá àbíjẹta kọ́hún, a sọ̀rọ̀ wípé ká mọ̀ finú tánra wa. Ọ ti fẹ́ mọ̀ fọ̀bẹ jẹ mí lẹ́yìn báyìí.
Tí ọbẹ̀ ìbò àbí tí ọbẹ̀ àwọn.
Èmi ò mọ̀ ètò mú.
Kí ni náà pé ọbẹ̀ táwọn alágbẹ̀dẹ mọ́ rẹ̀?
Èmi ṣe Tóyìn ọwọ́ lẹ́sìn.
Tóyìn.
Mo rò pé ó ti fẹ́ ó ti gbàgbé níta sọ yìí.
Kò ń ṣe pọ́ gbà.
Akọ̀filé
Irọ́, irọ́.
Sọ wọn ọ̀pọ̀rọ̀ dídùn ní mọ́ jóbi.
Peter. Peter, wọ́n ní ẹ mọ̀ ṣe jẹ́ kí ọkàn yín kí ó dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ sì gbà mí gbọ́ pẹ̀lú.
Èyí lè gbà wọ́ gbọ́, Yasin gbọ́ gbọ́.
Gbà mí gbọ́ sórí.
Ibi tó ń tì mí lọ yìí.
N ò tí ọ.
You are pushing me, push keep push, ó ń tì mí tìkùtì.
Ibi tó fi rẹ sí ibi tó fi rẹ sí mo ti ń gbé ọ, kì í pé mò ń tì ọ lọ́bì kan. Ibi tó wà tẹ́lẹ̀ mò ń gbé ọ kúrò ńbẹ̀ ni.
Tọ́.
Torí pé bẹ́ẹ̀ bá ta èèyàn tọ̀, bí èèyàn bá tọ̀ yóò dẹrùn dẹ̀nẹ̀. Ó wí pé salary rẹ, àkáǹtì rẹ ni wọ́n san sí, wọn ò mọ tẹ́ ẹ bá débẹ̀. Ọ̀sọ́.
Wà ń bí èmi ò rí pọ̀ kàtúpalẹ̀ ìròyìn rí o. Ìròyìn tẹ eléyìí tó ń tú ìròyìn burúkú gbà ni.
Peter ò tu, mò ń ṣe lálàyé.
Ọ pé ọmọ ń wọlé ń sìn ọ pé.
Ó rí pé ó tó tó sọ.
Kò ń sin tó sọ nù.
Ó gbọ́ àwọn voice tó fi gbé kalẹ̀ ni.
sọ kọ́ nù. Kí ló sọ?
Voice ti ń rìn yàn la.
Ń rìn yàn la.
Sọ òkè ti ń rìn yàn la.
Sọ̀rọ̀ lélẹ̀. Sọ̀rọ̀ lélẹ̀.
Kí àwọn tí ń bẹ lé kí abẹ́rẹ́ tó.
Ọ̀gá mi gan rè láti ṣé Canada kọ́nù, Michael má lọ mọ́ kọ́nù.
Ah, Michael mọ́lọ́mọ́.
Michael má lọ mọ́.
Àwọn lè ń bẹ́ lu ọba.
Ìlú ọba ni wọ́n wà.
A send the account number wa báyìí.
Kọ sí, Wọ́n ní ká send tí wọ́n sọ nù.
send ẹ̀ báyìí. Dákun tó Ọlọ́run. Bí dọ́là bá dé Nàìjíríà, ó ní iye tó jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run.
Àmọ́ wọ́n ní ká mọ̀ send pọ́wọ́ Yínká Ayéfẹ́lẹ́ la wà, wọ́n láàní sọ̀rọ̀ mọ́.
Ẹ àní, ṣùgbọ́n kí wọ́n jẹ́ kí káwọn náà tún bùkún tí mẹ́lẹ̀.
Lẹ́yìn náà bùkún wa.
Àbíbò wa ní báyìí náà.
Orí má lọ mọ́ kan báyìí, kò sígbà tí má lọ mọ́ òun wọ̀ padà lọ. Mo sọ bí kò ní lọ mọ́ ni ó padà fi wá sórílẹ̀-èdè Nàìjíríà.
Ó padà lọ, ó padà lọ, lọ mọ́.
So ẹ ṣàánú wa torí Ọlọ́run.
A fi àkáǹtì nọ́mbà yín.
Bóòlù ṣe ṣe báyìí. Ẹ Tóyìn má wọlé mọ́ o.
Yéè!
Òtútù ti mú bọ̀bọ̀ ìlábàá.
Irọ́, òtútù àyínú èsì. Ẹ á fi àkáǹtì nọ́mbà wa sọwọ́ sí Ẹ dákun torí Ọlọ́run, nǹkan yóò ní báyìí.
A fi sọwọ́ sí.
A ṣàgbé o.
Happy weekend o.
Ẹ weekend yín ti dùn náà.
Inú yín ó dùn. Mọ̀ sàmì.
Ká náà Nígbà tí Wàsíù wojú lẹ̀ torí ọkọ yàrá ntó olóògùn mi ń kọ́ ìfisà ìran bàbá létí Ká náà a ṣe pé à ń tọrọ.
Ayọ̀ yín ó kún. ní má gbàgbé. No, no, no.
Àwọn ọmọ tọrọ nǹkan lọ́wọ́ yín.
Àbá láti mọ̀ tọrọ.
Káwọn tí ń gba alẹ́ ká bẹ̀rẹ̀ ètò.
Àwa fúnra wa gan atótilétọ̀ ni a.
Atótilétọ̀.
Ẹ Peter Oyetunde yín lélẹ́yìí, Honourable Commissioner for Enjoyment. Ẹ káàbọ̀, ẹ̀sìnkú dédé àsìkò yìí. Igba ọmọ lélẹ́yìí nínú ọmọ kan aníkàmọ̀ jùgbà yín ni àlàáfíà láfẹ́ jùgbà yín ọ̀kẹ́ ẹ̀ mọ̀ hàn àìwò ẹ rẹ́rìn lálẹ́ yìí. Ẹ̀yin fúnra yín gan mọ̀ wípé no is plenty like sand, ọ̀pọ̀ lẹ́bi yẹpẹ̀.
Tó ọmọ Táyọ̀ yín rè, ọmọ bínú Adékòjọ, ọ̀rọ̀ balẹ̀ àdìtàn ǹjẹ́ bo ní bọ́dọ̀ bá balẹ̀ tẹ́ ìtàn nídà o, torí pé mi la fọ̀rọ̀ gbogbo ṣẹ̀fẹ̀ àfọ̀rọ̀ gbogbo sọ̀tẹ̀mí túrọ̀ fún gbòyàn tó bá mọ̀ ọ́n.
Ẹkùn èèyàn rèé tí ń dúgbàmù lórí àtẹ́gùn. Mo dé láti tó dúgbàmù sí létí ìrọ̀lẹ́ tòní. Bẹ́ẹ̀ ṣe jókòó tẹ́ ẹ sì fẹ́ gbádùn wa, Ọlọ́run ó gbádùn yín o.
Ẹ ṣeun.
Gbogbo tẹ́ ẹ gbádùn ayé, Ọlọ́run ó pèsè rẹ̀ fún yín o.
Àmì kí ni ìjáde nu WAEC?
Yẹn ṣé ti yí àtọkọjá àbí ti yí àyè?
Ìbéèrè kan, wọ́n pé kí ni obìnrin máa ń jókòó tì ń lé ọkọ? Torí bá ọba bí wọ́n ní wátọ̀ bí wọ́n lẹ́yìn wọ́n wò.
Torí ọmọ ni.
Ànúmọ́ ìfàsọ̀fà bàbá yìí.
Torí ọmọ. Ọ̀dà DJ Smart láwùjáde.
Kí n mọ̀ dàrú.
Ọlọ́wọ́ ebi ń pa látàrọ.
Sọ́ọ̀rí.
Ìyá ti jẹ́ àbí ebi ti pé ọ̀pọ̀ ọlọ́wọ́ wọ́n di ó ti ṣiṣẹ́ sí.
Ọ béèrè lọ́wọ́ àwọn obìnrin mi pé, "Ah, kí lọ wá, kí ni kí ló ń jókòó dé, kí ló tiẹ̀, kí ló jẹ ọgbà?" Torí ọmọ ni o.
Bàbá yẹn ò gbádùn.
Bàbá yẹn sọ́ọ̀rí.
Olórí burúkú mà lọ́kọ mi ẹ̀ ń kí wà ló dúró tí olórí burúkú ẹ̀ sí ọ ó kú yé mi kí ni yọ gẹ́gẹ́.
Ọmọ ni. Lọ yọ ntẹ́ ẹ dúró tì yá wa náà.
Ọlọ́mọ lè á di ẹrù wa.
Àmì Jésù, ẹrù wo lẹ gbé wá? Ẹrù wo lẹ gbé wá?
Ebi Tírọ̀kì wà, pọnpọ́n wà, Tẹ́gísì wà, sáìsì ẹrù rẹ, mọ́tò rẹ wà.
Ẹrù wo lẹ gbé wá? Ṣe Michael má lọ mọ́ ní ká kí Promise inú mi sàn.
Promise inú mi sọ wọn ni a kí ọ o.
Àti Aládé Sanmi.
Hey.
Wọ́n ní mọ̀ hàn enjoy yín o. Ẹ wá o.
Ànflẹ́njọ.
Àwa gan enjoy ti yín náà, àmọ́
Ẹ tá a wí o, ẹ má gbàgbé o.
Ẹ má gbàgbé o.
Ohun yẹn nìyẹn.
Kò sí tí ó fi ṣe èèyàn tẹ́ bá jù látàn.
Ah, kò sí problem náà.
Isaac Mayor.
Díẹ̀ tó nù kó ní ká sì ṣe thank you.
Bẹ́ẹ̀ni.
Ah, mo mórè.
Mímí gan.
Ó mórè.
Kọ́dà á ju single fún yín.
Ah, dáadáa.
Á drop single fún yín.
Dáadáa, tẹ́ mọ̀
lọ́fẹ̀ẹ́, tẹ́ mọ̀ pé fáwọn èèyàn fáwọn bọ̀bọ̀ yìí ẹ̀yin náà mọ̀.
Àwọn ẹjọ́ ṣe jí.
Fresh ni wọ́n ń pè bí.
Ẹ bá tí mọ̀ kẹ́ mọ̀.
102.9.
Àkúrẹ́ la wà ní.
Ibi tí símẹ́ǹtì ti gbé dunlẹ̀ ni.
Tọ́yanrantí dáadáa.
Sọ fáwọn tí ò tí ì gbọ́, kọ́ sọ fáwọn tí ò tí ì gbọ́, káwọn tí ò tí ì gbọ́ kọ́ sọ fáwọn tí ò tí ì gbọ́, kọ́ lè máa tàn lọ bẹ́ẹ̀. Ògo ayé rẹ mọ́jò débẹ̀ takú, jẹ́ kó máa ràn lọ bí.
Kọ́ lọ bí iná ẹyẹ.
Yéé bà.
Tó bá jẹ́ ti ká kọrin, tó bá jẹ́ ti ká pàṣà o, aṣíwájú ó ti gbà wájú náà kẹ́yà báwọn corporate ẹ̀rọ ọmọ léwe tó fẹ́ náà tíṣà kò ní pass, kò ní fail, ojú kan náà ló máa wà tí ò ní lè jàǹpátá.
Fresh 102.9 FM Àkúrẹ́.
Akọgun láàrin àwọn ìkànnì yòókù.
Okòlùkòrin rẹpẹtẹ wọ̀lú òyìnbó, ó pàtẹ ìlú. Ayé ìfẹ́ mọ kí là ń ta o.
Okòlùkòrin rẹpẹtẹ wọ̀lú òyìnbó, ó pàtẹ ìlú. Ayé ìfẹ́ mọ kí là ń ta o.
Òṣùpá mo kólùkòrin rẹpẹtẹ wọ̀lú òyìnbó, ó pàtẹ ìlú. Ayé ìfẹ́ mọ kí là ń ta o.
Mo kólùkòrin rẹpẹtẹ wọ̀lú
Peter, Ọlọ́run lọ́mọ iye èpè tí ó ti gbà bá wọn àbí èbú tí wọ́n ti bu ọ.
Èpè àbí kí ló pè?
Kí ni?
Kí ló
Ṣé kí ló fi yàtọ̀ sí NEPA? Bí NEPA paná, yóò gbà tibí, bí ọba tanná, yóò gbà tibí lọ́dà Ńgbà tí àwọn èèyàn bá wa mọ́tò wọlé pé búùn, ọ̀yá bá mi ta epo kínní, gbogbo ètò ọ̀rọ̀ sí wọn láwọn ni, ah, àwọn wèrè tó ti bẹ̀rẹ̀ nu, àbí bó wọn ti ìwọ sí mbẹ́ o, ah, àwọn burúkú tó ti bẹ̀rẹ̀ nu, ìwọ nu o.
Kí a mọ̀ fi kí ni Ṣé mi wá ni àjọ ń gbèpè náà ni?
Ṣé irọ́, èmi ò sí mbẹ́ sọ pé èmi ò sí mbẹ́.
Ọ̀rọ̀ balẹ̀ ló kọ́ rẹ̀ yín náà mọ̀.
Ṣé o tí ì délé epo rí? O tí ì gbọ́ àwọn ilé epo wọn ò yin òkè lálálá, àwọn tó wọlé ọ wọlé.
Ṣé èbò bá sọ pé, "Ah, this boy is bad, ah, that guy is bad."
Ọ̀ dání.
Irọ́ lọ pa.
Kí wá ní ìtumọ̀ rẹ̀?
Kàwé dé level ibì kan Bẹ́ẹ̀ bó bá sọ fún ọ pé, "Ah, that guy is mad, that guy is great, Irọ́ ni.
Ẹ kí wá ní ìtumọ̀ rẹ̀? Wèrè nìyẹn. Kí wá ní ìtumọ̀ rẹ̀?
Wọ́n kó ọjẹ́ nu pé, ah, níbi tó ọmọ tó ń ṣe dé.
Tí Yorùbá bá sọ tiẹ̀ pé, ah, wèrè lọ́mọ ẹ̀, ha, wò bí wà àlùjọ tí fi sùn lórí programme, kí ni ìtumọ̀ yẹn?
Pé wèrè náà ni ọ̀nù.
Normal wèrè náà ni àbí èèpo nìkan ló ní package?
Bẹ́ẹ̀ bó bá sọ pé, "Wow, you guys."
Wow, ajá bí ajá.
Wow, That guy is mad, man, that guy is mad, man.
Wow. Man.
Ó mi pé mẹ́ ó ma ẹni ò mọ tí ń senu.
Mẹ́. Ni mẹ́.
Àwọn bẹ́ẹ̀ bá ní nílùú tí ní mẹ́.
Daga mẹ́. Daga mẹ́.
Kò sí mẹ́ mọ sọ o, kò sí mẹ́.
Mẹ́ ni daga mẹ́.
Sọ dé apápá kò rí gan.
Ibẹ̀ ni wọ́n ti deport rẹ̀.
Máa bá mi blend bọ̀bọ̀ yìí o.
Inú mi ti ẹ̀dùn pọ̀ padà wálé, wọn náà kó bàtà rẹ̀.
Òde tá a bá lọ á padà.
Ìlú èbó tó lọ́nà padà.
Ẹ́?
Wọn náà kó bàtà rẹ̀. Bàálù ọ̀fẹ́, ọ̀sánwó bàálù lọ́gbọ̀n ọ̀fẹ́ padà.
Ìrọ̀lẹ́pàá yìí sanwó wọ bàálù ọ̀fẹ́ wá.
Ẹ yé ìwọ wo?
Wọ bàálù ọ̀fẹ́ wá.
Ọwọ́ bàálù ọ̀fẹ́ wá ló ṣe mẹ́ ló lé mi ò dé airport Wọ́n tó dé airport, ọ̀sánwó bàálù lọ, wọ́n gbé, wọ́n fọ̀fẹ́ gbé ọ padà.
rí. Irọ́, irọ́, mo sanwó bọ̀.
Torí kíni tiẹ̀ mọ́ fọ́?
Tọ̀yọ́ bọ̀ làwọn.
Ọ dàbí bọ̀dá mi kan tó lóun tiraka ké Nàìjíríà yóò da ìlú èbó lówó ń gbé. Ó wá pé agent kan ní kọ́bùn ṣe ọ̀nà ìlú èbó. Ibẹ̀ ọ̀dọ́ ẹ̀ mo ti kọ́kọ́ mọ̀ pé bàálù sọ́ọ̀lẹ̀ wa. Bàálù sọ́ọ̀lẹ̀ wa.
Ṣé sọ́ọ̀lẹ̀ lọ gbé lọ àbò lọ́dà square padà?
Irọ́, bàálù sọ́ọ̀lẹ̀ ló gbé lọ. Báyìí ni wọ́n bá ti to ìwé bí ó ti lọ, ó ti gba gbogbo ntọ́ yẹ kó gbà jọ tí ó lọ tí yóò dé. Wọ́n wá, ó wá dé airport, ó ti wọnú bàálù sọ̀n pé wọn mọ̀ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìlú èbó yá náà ni.
Lọ, bẹ́ẹ̀ ni.
Ó wá kó nu mọ́tò ti gbà pé London ni lòun sọ̀ kalẹ̀ sí. Ẹ bí bọ̀dá ṣe ní pé bàálù yẹn kọ́kọ́ gba ọ̀nà ìkan gbà tí yóò dé báyìí, wọ́n èkó ọ̀nà Áfíríkà, bóyá wọ́n kọ́kọ́ gbé débi kan tó pé Burundi. Wọ́n bá, òun ò sì mọ̀ kan, bàálù kan sọ̀ kalẹ̀ sí Burundi ni. Àwọn èrò ti Burundi, àwọn wá sọ̀kalẹ̀ kó nu bàálù, àwọn kọ̀ọ̀kan tún wá wọ mọ́tò, wọ́n tún wọ bàálù, Wọ́n tún wá gbé aláti ibẹ̀.
Láti Burundi òun.
Nígbà tí yóò fi ṣe, ó ti débi kọ́ńtírì mẹ́ta tí bàálù ti sọ̀kalẹ̀ tán, àwọn kan sọ, àwọn kan tó ń wọlé yẹn kan, ó wá débi ẹlẹ́ẹ̀kẹrin. Bẹ́ẹ̀ ni ètí ó wàá gbé lọ sí London gangan, ó tí ì wo àwọn mọ́tò kan rí tó yẹ pé bóyá Ìbàdàn ló sọ pọ̀ kápẹ́ kó lọ́sọ̀pọ̀ ń lọ, tọba wa dé bàdà bí fẹ́, wọ́n á ní ẹ̀yìn èrò Èkó, Ẹ bọ́lẹ̀, ẹ wọnú mọ́tò ilé.
Ẹ bọ́lẹ̀. Wọ́n transfer yín pé,
Wọ́n wà kó yín láti ibìkan sí ibìkan.
Bẹ́ẹ̀ni.
Bí bàálù ibi kọ́ńtì ẹlẹ́ẹ̀kẹrin ni bàálù ti wá sọ̀kalẹ̀ níbẹ̀, wọ́n ti wá àwọn gbogbo, ó wá rí pé gbogbo èrò wá, wọ́n wá sọ̀kalẹ̀ tán, ó wá kó nìkan fó ah, ṣé èmi nìkan ní í dé London? Wọ́n wá ní, ah, bros, ẹ jókòó ní, ẹ sọ̀kalẹ̀ ní, ah, bàálù tí ẹ wọ̀ lọ lélẹ̀. Ah, London náà wà ní rárá, bàálù tó máa gbé yín dé London lélẹ̀. Bọ̀dá náà bá sọ̀kalẹ̀ nígbà wà débi ẹnu bàálù pé káwọn wọlé, wọn á fi gẹ̀ẹ́tì wọn padà pé, ah, bá nǹkan wọn ń wọ̀, kí ló tún dé náà? Bá ní pé ó ní slip kan tí yóò ṣò ń ló lè gbé wọnú bàálù tí ó drop ẹ̀ sí London. Ah, ah. Bọ̀dá wa tú ẹrù pé, ah, ẹni tó bá ń tó kò wí pé ńgbà ìwé kan pé ìwé kan pé bàálù báyìí báyìí pé yíyà lẹ́nu ńgbà táwọn ń sọ̀kalẹ̀ bí kan táwọn kan pé, ah, láì ṣe pé àwọn ọkọ̀ sọ́ọ̀lẹ̀ pé èèyàn ti Ọ̀yọ́ rè kó náà wá ní pé, ah, pé agent rẹ báyìí o, tó ń kú bíi wákàtí mélòó kan tí bàálù ilé òfò bíbẹ̀ kọ́ ọ̀tàn bínú o.
Kò sọ pé bó ti rí rèé. Kọ́ má lọ tàn lẹ̀.
Ah, wọ́n bá dúró pé bàálù tó gbé wá ń padà sí Nàìjà ni, kó lè tètè clear ara rẹ̀ báyìí o. Nígbà tí wọ́n ṣe, wọ́n wá pe Nàìjà, wọ́n pe jet yẹn, bá ní pé, ah, ó ní bí wọ́n ti ń sọ báyìí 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 lòun wà pò òun, slip sì wà ní ọwọ́ òun. Ah, bó ni ó ti wá kàn wá lábàá ni, ah, Làwọn alábàá pé, bros, kótó di pé bàálù Nàìjà ò fò, Ẹ tètè padà bẹ́ẹ̀.
Wọ́n pé ó padà. Ẹ̀yà mọ̀.
Ọba padà, wọn àtà, bros, ẹ tún wọlé ni, bàálù èlé padà Nàìjà ni, èyí ń lọ London ni. Ó ní bí ní àjò mi ṣe gbà báyìí, mo ní láti padà sí Nàìjà.
Orí bọ̀dá òun ó kù díẹ̀ káàtó fún bọ̀dá. Ṣé kò ó ní tó yẹ kó béèrè ni wípé Ṣé abẹ́ bíríìjì ń bẹ ní London?
Èkó ni bàálù padà sọ̀wọ́ padà sí. Nígbà tí òde bẹ́ẹ̀ rí.
Yóò béèrè pé ṣé A lè rí bí.
Ṣé ẹsẹ̀ táyà bàálù ni ó wà lọ há mọ́ tí wọ́n gbé dé London ni, àbí gbà wọn jọ wọnú bàálù, ọ̀nà wo ni wọ́n gbà débẹ̀ débi pé yóò nù wọn sùn bíríjì Ó padà wálé.
Yóò padà wálé lóòótọ́.
Nígbà bọ̀dà wa dé, wọ́n kọ́ fẹ́ bú ẹkùn, àwọn bá gbà ayé tiẹ̀ dà. Èèyàn ló lọ ìlú èbó lọ padà wá Nàìjíríà, kọ́ńtì kan ló dé márùn tó dá ẹni mo tọ́ kí n tó padà dé, excursion ni téèyàn sanwó fún.
Márùn-ún lọ́tọ̀. Wàláì, wọ́n sì pé travel is part of education, travelling.
Ó tún lé education kọ́ education rẹ̀ This bó ṣe sọ ọmọ irú atẹ́gùn kọ̀ọ̀kan tí ń fẹ́ country kọ̀ọ̀kan.
ó tún lẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́. Tí ń fẹ́ káàkiri, Bẹ́ẹ̀ ni.
So like irú journey bẹ́ẹ̀ ká pé wọ́n sọ pọ̀ ń lọ American sí tán wọ́n wá gbé ọwọ́ bàálù sọ́lẹ̀ ẹ̀kún wọn padà dà ọ́ sínú bàálù kan tí wọ́n ṣe wàá máa gbé ọ fò ni.
Sí mi. Kọ́ dé Burundi, kọ́ padà. Kọ́ dé Kuwait, Ẹ ọ mọ̀ pé bí èèyàn bá tó sin nǹkan yìí ṣe.
So tí wọ́n bá ṣe nǹkan, ó ṣe tán gbọ́n ni. So bàálù straight ni ọ wọ̀.
Bí àwọn ẹ̀gbọ́n rẹ̀ hùn.
Bàálù straight lọ́wọ́.
Straight ni, kì í sí àwọn ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n ń dà káàkiri.
Irú àwọn ẹ̀gbọ́n tiwa ń tiẹ̀ wá dáa tó bá wọn ṣe wá nísìnyí, wọ́n ti mọ bọ́ sí ń wọ bàálù ní airport, wọ́n mọ bọ́ sí padà.
Ni wọ́n dà káàkiri. Lóòótọ́ sì ni. Àmọ́ wọ́n mọ bí wọ́n ti àmọ́ wọ́n mọ bí wọ́n ti débi wọ́n ń lọ.
Irú ẹ̀yin nísìnyí báyìí nísìnyí, ọ̀kadà lẹ̀ ń lé mú títì. Ẹ̀ẹ̀kan táwọn wá lọ ńgbà tí wọ́n náà sọ pé pass of experience ni, wọ́n tún ti wá ní òye ju ẹ̀yin lọ.
Sọ́ọ̀lẹ̀ ni wọ́n kó rí nínú àwọn bàálù pé sọ́ọ̀lẹ̀ bàálù wà, ọ̀ sọ pé àwọn agbèrò bàálù.
Ṣáàgbèrò tún wà ní airport náà?
Agbèrò.
Ah, Peter.
Ni àwọn yẹn.
Peter, ṣé airport ti Àkúrẹ́ ń bì ló ti rí àwọn agbèrò tí ń pèrò sínú bàálù?
Airport tọ̀dọ̀ yín ló ti Lọ ti ráwọn Agbèrò sọ́ọ̀lẹ̀.
Tí tọ̀dọ̀ yín ni. Tọ̀dọ̀ yín ni ó ṣe. Ni ó ṣe. Ìmọ̀sán náà ń jó ní báyìí pé tí ìlú èèyàn bá sì lè jìnnà sí Nàìjíríà lóko tán ti bíyàn, béèyàn bá wọ̀ gbòòrò tán, ọ̀tọ̀ ni tí ọmọ sọ.
Wọ́n lóòótọ́ ni pé wọ́n kọ́kọ́ fi wọ́n kọ́kọ́ kó àwọn tí ó ti bàálù ìlú yín tí kò tó fò. Wọ́n ní wọ́n kọ́kọ́ tì.
Ó tún rí iná rí.
Wọ́n ní tí ò bá lépo ẹ kọ̀ọ̀kan tì kó tó fò.
Ọlọ́run ti ó ròyìn ni ọ kò tí ń tójú rí ò tí ì rí.
Ìlú yín ló ti ṣẹlẹ̀.
Irọ́, Ìwọ mọ̀lúwa.
Ìjọ ní ni wọ́n ní bàálù kan balẹ̀ bàálù kan balẹ̀ ńlù yín, wọ́n wá wò pé epo ti tán o.
Àwọn elite ló ń gbèlú tiwa.
Kí ni wọ́n ṣe?
Ọkà yín nù wéré.
Wọ́n bá ń tì.
Wọ́n ń tì.
Wọ́n bàálù ìlú yín kó lè fò.
Lójú rẹ̀, Peter. Lójú ẹ, Peter.
Ọtí rẹ̀.
Wọ́n sọ fún ọ, àánú ẹ̀ ń ṣe mí.
Ṣùgbọ́n ìlànà lọ́bọ̀ láhùn mi, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èmi kan dúpẹ́.
Sórí àwọn èèyàn kan bẹ tó yẹ pé ìbínú òdì bí ẹni tó rí wọn ò pé ní wọ́n máa ń bínú gbà mí, wọ́n kàn bínú.
Ó sọ nǹkan ó ní ìbínú òdì. Sọ́ọ́rí ìbínú fúnra rẹ̀ pàmí ń kú ni n tó lè ba yé èèyàn jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀kẹsẹ̀ ni. Ẹni ìbínú fúnra rẹ̀.
Kí ni iyì tó wà nù kí ẹnìkan sọ wípé Kí ni iyì tó wà nù kí ẹnìkan tó yẹ pé ó mọ̀ pé orí òun sẹ́ẹ̀tì dáadáa kọ́ wa sọ wípé, "Peter, ó sì mọ̀ mí o, tínú bá bí mi tán, mọ̀ pé ó mọ̀ pé mi ò gbádùn o, ó mọ̀ pé orí mi ò pé o, ó mọ̀ pé orí mi sánlẹ̀ o."
Wọ́n tún wá òdì. Wàhálà ni. Mi ò Mi ò gbádùn o. Bí wọ́n Bí wọ́n san owó oṣù fáwọn tí ò gbádùn.
Láyé pọ́ jálé léwé ràn kọ́ wá pé ẹ so boy wo máyẹ̀nú bí mo lè gbá sídìí, mo lè gbé mu, mo lè gbé mu, mo sọ yẹn o.
Àwọn tí ń lu agolo gbọpẹ́ gbọpẹ́ gan, àwọn gan gbàdúrà sọ́lọ́run pé bọ́lọ́run ó ṣe ṣe wọn ọwọ́ wà láàyè ọ̀sùnmọ́ tó ń sọ pé à mo san lórí gan.
Ẹ gbà mí.
Mo sán lórí o.
Èèyàn kan wà kan conclude pé ó ti rí igi náà ni life wire dúró báyìí. A ní "Ah, Peter, ọmọ mi o, Mo sọ bẹ́ẹ̀ pé kó stop ẹ o, mo lè gbaná yìí mú o."
Ó mọ̀ mí o. Gbaná mú.
Tó bá gbaná mú ọ̀gàn mọ́ bẹ́ẹ̀ ni o, mo lè gbaná yìí mú o.
Gbaná mú.
Peter, orí mi ò pé, tínú bá ń bí mi o. Imagine.
Máa change ẹ̀ fún ẹ o, máa change ẹ̀ fún ẹ o.
Sẹ́ẹ̀tì àwọn kan nù, àwọn kan tó wà tó yẹ pé yóò mú pé, "Peter, mo lè fọ́rin mọ́ ọ lórí o."
Ah, tó bá ti ṣe léyìn o.
Èwo lọ́wọ́ agbádùn jù ní méjèèjì?
Kò sí ètò ọ̀nà mọ̀ nínú àwọn méjèèjì. Sọ pé
Peter, ó dẹ̀ mọ̀ mí o, acid mo lè dá sí ẹ lá o, mo lè dá sí ẹ lá o, Màá fi rin fọ́ ojú ẹ o.
bí lọ́mọ. Irọ́, mọ̀ fọ́, mọ̀ fọ́, mo fi Ọlọ́run bẹ̀ ọ́.
Èwo la gbádùn jù ní méjèèjì?
Mọ̀ fọ́. Sọ́ọ̀rí, mo sọ lẹ́ẹ̀kan, mo ní kéèyàn mọ̀ bínú, nǹkan bú ni. Kọ́ tó wá sọ pé ó bínú òdì.
Òdì.
Ikú nù.
Yọkàn bínú bí ẹni pé kò sí nǹkan kan lọ́sì ẹ̀ yìí.
Ẹni nkú gbénu. Sọ̀rọ̀ pé ẹni bá ń bínú lọ́pọ̀ ọ̀gbà kò lè lákòjọ.
Èyí àwọn náà mọ̀.
Torí Bó kojọ báyìí, bó fọdún 10 kojọ, ó lè fi ìṣẹ́jú àyà kan bàjẹ́.
Ara ẹ̀kọ́ yìí ni.
Bọ́ọ̀ bá wà wẹnu
Màá dáná sun o, màá sun ẹ náà.
Wọ́n mọ̀ mí o, mo ya wèrè gan, ṣé wọ́n ń gbowó oṣù sí?
Béèrè lọ́wọ́ mi fẹ́ yìí o, níjọ́ tí mo ṣe wèrè fún, ó mọ̀ o, ó mọ̀ o.
Wèrè fún ọ sá ni o. Bó ni ò ṣe ní sá dákun, ta ló lè wo wèrè tó dùn ó?
Ó gán mọ̀ pé
Bó ni ò ṣe ní sá?
Oh my God.
Sọ wọ́n ní ẹni tí ó bá ní life kò ní lúó fẹ́ni tí ò ní life.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ báyìí ní bẹ́ńgbòrò, kò sí ní tí wọ́n fẹ́ lùzì. Ẹyin àwọn pé ẹ wo bí mo ṣe wà rèé o, kìnní kan o, ìgbà kan, àwo kan o, tó o bá wá wò dáadáa, kọ̀ọ̀lá kan ní aya kan lé tó tí ó wò pé yà daddy ẹ̀ pẹ́ńtà. Ọlọ́mọ kan lé tó pé welcome.
Tí ó wẹ tí ó dùnú rẹ̀ pé, ah, bí n bá ní
Ìwọ sì rèé, ọ sì ń wò pé ah, Ó yẹ kí n fẹ́ yàwó next year o, ẹ̀ ń bímọ àwọn ọmọ mi bọ́n bá ti ń pọ̀ ọdún 5, ọdún 6, mo fẹ́ gbé wọn lọ ìlú èbó.
irú wọn ò ní programme ayé tí wọn ò sí lọ́wọ́ wọn.
Àwọn ò ní plan kan, wọ́n sá wà gbunduku. Àwọn yẹn wà ní wọ́n wà máa sọ pé ń pa o, ọwọ́ àwọn bàbá bàbá alágídí.
Èmi ò wà dúró kàtà ké ń pa ọ, ń pa ọ.
Dákun mọ́ pa mí jẹ́ mọ́ bá tèmi lọ.
So méjì náà nígbà kan wo jórí ẹ pé o máa para mi o, máa para mi o.
Máa para mi, Kí ló ń sọ?
Èmi ò lọ. Orí yóò bá para rẹ̀ náà.
Ìwọ ọrùn rẹ lọ para rẹ sí.
Ọrùn tiẹ̀ tá à ń wí kọ́.
Àkàwé ọ̀rọ̀ ni.
Àkàwé kọ́ mọ́ ibi tó kàwé ọ̀rọ̀ sí. Kà sọ́tọ̀, kà sọ́tọ̀.
Ajẹ́pẹ́ tọ̀hún yẹn ò létí. Tó bá dé létí tó bá lòun ò tún rí gbọ́. Ìgbọ́kúgbọ́ nínú olórin mà ló ń gbọ́. Òun náà gbọ́ ò lẹ́yìn pé kò tètè gbọ́.
Genesis ní Genesis jani bẹ̀rẹ̀ ayé.
Ẹ́sọ̀nù títí tó fi kọ̀wé òwe. Òwe lọ́lọ́wọ́n bá ń pa.
Ẹ̀mí lọ́lọ́run.
Ṣé ọ lọ.
Ìwòye àná rèé, mo sọ pé Jésù èèyàn pupa ni, ẹ̀yìn opposite rẹ̀ èèyàn dúdú ni. Èèyàn kan lọ sànsìn pé ẹ̀mí mímọ́ wá ra àgà bò mí lẹ́ẹ̀kan.
Ó yé mi. Bẹ́ẹ̀ni. Àbọ̀ra àga bù ọ́.
Ọ̀ràgà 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 bò mí, ẹ̀mí mímọ́ ràgà bò mí lẹ́ẹ̀kan. Wọ́n láwọn rí Holy Spirit lẹ́yìn mi.
Ọ̀rá ó ti yóò bẹ́ẹ̀ pé ọ̀n pé ńgbà tá à ń ní primary ìjọ kìnìún àtàbá ti ń lọ lé ọdún báyìí, a kó gbogbo session ti parí, a wà kó gbogbo àga, a kó jọ, wọ́n bá pé wọ́n ra àga bọ̀, wọ́n kága lé ọ lórí, wọ́n dàga bọ̀ ọ lórí.
Sọ̀rọ̀ lélẹ́yìn. Àní wọ́n ní ọba láyọ̀yọ̀ bọ́ ọba bá láyọ̀yọ̀.
Ayọ̀ wo ta la láyọ̀, ta láyọ̀?
Ayọ̀ Tóyìn wọlé wá.
Tóyìn wọlé wá kẹ̀.
Tóyìn ọmọ pé Tóyìn ọ wọlé wá bá mi lẹ́ẹ̀kan.
Ok. Ẹ pé kò kán náà lẹ́tìjọ́ Nígbò ló ní pé Tóyìn.
Tó wá bá mi sọ àwọn personal discussion tó ò gbúdọ̀ gbọ́.
As in personal assistance rẹ.
Etí méjì ò gbúdọ̀ gbẹ̀nu yẹn gbọ́ jẹ́ ń sọ̀rọ̀ yín ká ọlá.
Ọ̀tán. Ah, àfìgbà tó mi padà lówó lára Peter.
Wọ́n mọ̀ pé ọkọ̀ ìkàn.
Àfìgbà tó padà lówó.
Owó oṣù mi ni o, ọkàn
Ẹ̀yin kan wà tó jẹ́ pé àwọn ọmọbìnrin dá yín mọ̀, yọ jẹ náà mọ̀ pé Yọ jẹ.
Ẹjọ́ rẹ lọ́jẹ́. Ntí bá ti múnú mi dùn, mo lè fi 1 million fẹ́, mo lè fi 1 million lé.
Bó ti rí Tóyìn mọ̀ nínú àwùjọ ẹni tá a kọ pé ká ní pé Tóyìn jókòó tí ẹ tó nínú tún repeat ẹ tó ń jó mọ́.
Ọ ní ntọ́ wá bá mi sọ ọ̀rọ̀ Ọ̀rọ̀ ara wa tí ó yẹ kó lu jáde sí ọ.
Ọ̀rọ̀ ara rẹ̀. Àánú rẹ̀ sì ń ṣe mí.
Ẹ̀rín tán rí ẹ̀rín yàgì ní.
Irú ẹ̀yìn yẹn kíkọ ẹ̀rín pé bí
Bí àwọn ṣe ẹ̀ báwo ṣe bà mí.
Ibi tí wọ́n gbà mọ́ kí ọ pé pẹ̀lẹ́ kù rọ̀jú bò wá ní báyìí.
Kù rọ̀jú kankan èèyàn ò lè máa.
Bò wá ní báyìí, sòsì nọ́mà sò mí sòsì mí. Ẹ̀rín tí mò ń rín lẹ́nu.
Sọ́ọ̀rí Tóyìn Tóyìn ọwọ́ ẹ̀rọ lọ bá dé.
Ó ti yé mi.
Lọ́wọ́ bá ti bọ̀ di oṣù tí ń bọ̀ báyìí, tó bá mọ̀ rí mi ọ̀ nílé bá ọ̀ nílé bá ń lọ́wọ́ mọ́ torí ọwọ́ rẹ̀ ó fẹ́ mọ̀ sí mọ́wọ́ rẹ̀. Àwa àti àwa a máa ń advance ni.
Peter.
Àyín àánú mi ń sọ.
Ọbọlọ yẹ.
Pé discussion continue. Ìjà máa ní fi ń sọ wípé kò sọ̀rọ̀. Káyìntì máa ọkọ̀ rí màá lóṣùpá o.
Ọmọ lukoro náà fún lukoro fún.
Ó lóun ò gbọ́ mi tó. Sọ̀rọ̀ fún wo tó bá ní kò kílẹ̀ tó. Tọ́lọ́wọ́n bàbá sọ pé end of discussion. Ta ló fẹ́ sọ pé discussion continue?
Fresh 102.9 FM Àkúrẹ́.
Akọgun láàrin àwọn ìkànnì yòókù.
Kanẹ́jẹ́ mi ni lọ́gbà wípé Ọlọ́run ló lò ẹ́. Tọmọ aráyé bá ń sọ pé wọ́n ní kó sọ wípé Ọlọ́run ní ìwọ kọ́ o. Èmi ni, èmi ni, Ọlọ́run nìkan ni ébà, Ọlọ́run nìkan ni. Èmi ni, èmi ni, Ọlọ́run ló ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, Ọlọ́run ló ń jẹ́ èmi ni. Lọ́gbà wípé Ọlọ́run ló lò ẹ́. Tọmọ aráyé bá ń sọ pé wọ́n ní kó sọ wípé Ọlọ́run ní ìwọ kọ́ o. Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan ni ébà wàláyé, Ọlọ́run nìkan ni. Bá ń sọ pé wọ́n ní o.
Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni o.
Àwa kọ́ o.
Ọlọ́run ló ní gbogbo déédéé lọ́dọ̀.
Àwa kọ́ o.
Kẹ́nìkan mọ́ tí torí bóyá bí ọ̀rọ̀ ṣe dùn débì kan kọ́ wá lọ gbé ìgbésẹ̀ kan tó jẹ́ pé kò ní pé àwọn aráalé rẹ̀ gangan.
Sọ́ọ̀tì ẹ̀ mọ́ tí mo máa ń rí ni wípé òkú èèwọ̀ roro káwàrú.
Káwa Wọ́n ní pẹ̀lẹ́kùtù la fi pàmùkùrù pẹ̀lẹ́.
Sọ́rí ní iye ọjọ́ orí mi, àwọn nǹkan kan ti wá sókè tó dàbí pé kò ní tán lẹ̀ mọ́. Láwọn ọgbà náà lóòótọ́, Ìpòrúru ọkàn máa ń dé bá àwọn èèyàn tó wò wípé no Ah, ó wò ara rẹ̀ ó gbóná pé ah, bó o ní kíní ṣe ń ṣẹlẹ̀ lásìkò báyìí.
Gbà náà. Bẹ́ẹ̀ ni. Èèyàn ò rò tán.
Àmọ́ kó yẹ kó wá o wípé n tó bá ti le gidigidigidi gan-an torí ipò fẹ́ dẹ̀rọ̀ ló ti le tóun. Ká ní kò ní dẹ̀rọ̀, kò ní le.
Kò ní le. Nígbà tó le ló fẹ́ dẹ̀rọ̀.
Nígbà tó le gidi, tó le pọ́nrán, tó wọ pé ẹ bó o ní ṣe ṣe, ibo ní ń yà sí, ọ̀nà wo ní ń gbégbà, ta ní ń pè, ta ní ń nìkó àjọràn lọ́wọ́.
Kí lẹnìkan lè fẹ́ ṣe fún yàn tàbí tó ṣe fún yàn téèyàn wà á gbà pé inú bí mi, inú bí mi sì ṣe nǹkan báyìí.
Fúnra mi.
Fúnra mi, fúnra mi.
Pé kí n ṣe fúnra mi.
Èmi lọ́kàn lábùkù báyìí.
Kó lè mọ̀ pé kíní ó dùn mí déegun.
Kó lè mọ̀ pé Yéé.
Àbí kí Àbí mọ̀ sẹ́ni.
Yéé sì lọ kó dùn. Yóò sì conclude bẹ́ẹ̀.
Àbí kí n gbẹ́ ọ̀sẹ̀ mu ni.
Àní mo ti rí ẹ̀yìn obìnrin kan rí, ọmọge, ó wà ní secondary school gbà ibi tó pé káwọn èèyàn sá lè mọ̀ wípé ìmọ̀ bínú o, inú máa bí mi o, kì í fẹ́ kí gbá ni o. Òun àti ìyá rẹ̀ ní ṣọ́ọ̀bù, wọ́n ní ṣọ́ọ̀bù kan, ṣọ́ọ̀bù kan wá ti ìyá rẹ̀, ìyá rẹ̀ ń tọ́tí, ṣọ́ọ̀bù tó ti ìyá rẹ̀ ń àwọn ta bí àwọn nǹkan ìpápánu wóróbo iná ń tà. Ẹ̀yẹ arábìnrin àti ìyá rẹ̀ ni wọ́n jọ ní gbólóhùn aṣọ. Ó wá di ti àwọn ọmọ, ó wá di pé àwọn ọmọ tiẹ̀ àtọmọ tìyá wọn jọ kíra wọn mọ́. Táwọn bá ti wá rí ìyá wọn kíra wọn mọ́. Nígbà náà wá sí àwọn tí Ọlọ́run wá fún ní orí ọ̀fẹ́ àti mọ̀ pẹ̀tù sí nǹkan kan mọ̀ wá láàfíà, wọ́n wá pe àwọn ìyá mi, ah, ẹ lè mọ bá yín ṣe báyìí, ṣọ́ọ̀bù ní ṣọ́ọ̀bù ní, ah, ibi ilé bá kan lé yín rorò kúrò sí rẹ ní ìyá ọ̀rọ̀ wa yanjú láàrin ara wọn pé tó ọ̀dà ó sì ti wá tán bí ẹ ti sọ o. Àwọn ìyá méjèèjì ń kí ara wọn tó bá ti dé sọ òní wọn kì í ìyá alágbájá ńlẹ́mẹ́ o, ẹ ṣe kíní ọ̀kan díẹ̀ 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 bí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ wọn ra ń padà bọ̀ wá. Àwọn ọmọ táwọn ti wá takù mọ́ra wọn Làwọn ìyá bá parí ẹ̀ ti pé ẹ mọ̀ kí láwa Lọmọbìnrin bá ní èmi mo ti sọ fún yín pé mi ò lè kí wọn mọ́ láyéláyé náà sínú ọjọ́ tí mo dẹ̀ ti sọ pé láyéláyé mi ò tún kí wọn mọ́, mi ò lè kí wọn mọ́ náà ni mo sọ yẹn.
báwọn pé òní tán mọ́. èmi àti ìyá rẹ̀ ti.
Àwọn èèyàn wá ń pè pa lágbájá kí lọ́ọ́ gbà ń bẹ̀, ìjà ìyá rẹ náà ló gbègbè tí ọ wá tó ìyá rẹ tó ń gbèjà gan àti kí wọ́n ti parí ẹ̀ kí n tiẹ̀ ó ti tó ọ̀dà mọ́ kí ìyá àgbàlagbà ni wọ́n tó ọ bí lọ́mọ. Mo ti sọ láyéláyé mi pé mi ò lè kí wọn mọ́ nìyẹn.
Èmi ò tiẹ̀ fira rẹ̀ bú péjọ tó ń bá ti ṣe kékeré kan ó
Ó ní lọ́jọ́ tí mo sọ pé láyéláyé mi ò tún kí wọn mọ́, mi ò dẹ̀ ní kí wọn mọ́ nìyẹn. Ìyá rẹ̀ náà wá tẹ̀sẹ̀ bọ́ pé lágbájá wá ebe mi mo bí ọ, ṣebí ìjà mi náà ló ń gbé èmi tó ní wọ́n bú tó dùn ọjọ́ kìnnà àti parí ọjà tuntun ọ̀ya mọ̀ kí wọn o. Ó ní mọ̀ mi mo sọ fún yín o, ẹ má jẹ́ kí inú ó bí mi o, ẹ mọ̀ pé tí inú bá bí mi kò sí tí ì lè ṣe o. Ìyá bá ní irú ọmọ kí lélẹ̀ inú burúkú wo ni bí ọ. Ọ wá ti skul dé ní ọjọ́ yìí pẹ̀lú aṣọ skul lọ́rùn, ó sì gba wájú ṣọ́ọ̀bù ìyá nǹkan jábàá. Ìyá yẹn náà wá wò ó wá fẹ́ wọlé, ìyá wa ni ẹ ọ̀ya padà kí wọn báyìí. Lọ́wọ́ ni mọ́mí mi ò ní kí wọn, àní kó kí wọn báyìí. Mọ́mí mo ní mi ò ní kí wọn, àní kó kí wọn, èmi ni mo bí ọ, ó sì gbọ́dọ̀ kí wọn ni. Ó ní mọ́mí mi ẹ sì mọ̀ mí o, ẹ sì mọ̀ mí pé tínú bá ń bí mi kò sí nǹkan tí ń lè ṣe. Wọ́n bá ní ọ̀dà gbogbo tó bá ṣe ọ̀yà wa ṣe lónìí, ó kúnlẹ̀ ó sì kí wọn ni. Ó ní mọ́mí tí bá fi lè kí wọn, tí bá fi lè kí wọn, ha ha, wọ́n ní ọ̀yà padà.
bí n bá kí wọn
Bó ṣe padà nù lóòótọ́, àfi wọ̀ lọ́ba fọkún méjèèjì kúnlẹ̀, ẹ kú lé bàbá kí wa ni ẹ ṣe bí ọmọ nu, ó sì wọnú ṣọ́ọ̀bù lọ, ó bá gbé báàgì kalẹ̀ pan lọ́wọ́ tó jáde, wọ́n wá wò pé níbo ni lọ à ń fi rẹ̀ jáde. Nígbà tí ó padà dé, ó gbé kínní ọ̀hún lọ bí ìgò kékeré kan ni àwọn ò kíyèsí gbà ló bá wọnú ṣọ́ọ̀bù àfi pọ̀n àṣẹ ásíìdì lọ́lọ́ rà ní ọjà. Ó sì padà dénú ṣọ́ọ̀bù ló sì bó ṣe já báyìí, ó ń bù báyìí pé kí òun ó bu ásíìdì ọ̀hún báyìí. Àbúrò rẹ̀ lọ pariwo nígbà tí wọ́n èèpọ̀ pé kán bò mọ́ báyìí báyìí, ó da ẹnu tán kò tí ì lọ tán báyìí, gbogbo yòókù fọ́n ni. Ọmọ tá à ń sì wí ni ó pupa tọ́mọ̀ yá yìí mọ̀ ni o.
Sọ̀rọ̀ pupa ní bẹ́ńlẹ̀ àbọ̀rọ̀ ásíìdì.
Mo fẹ́ kó mọ bí ásíìdì ṣe jẹ gbogbo ẹwà tá à ń sọ yìí.
Tọ́.
Wọ́n gbé Olúyọ̀rọ̀ hospital Ìbàdàn lọ da dúró ńjọ́ tá à ń wí. Ó ní iye ọdún tó lò lọ hospital.
Àmọ́ ẹwà tó ti wá sọnù só lè padà mọ́.
Àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n mọ̀ tán jọ mọ́ra wọn gbà wọ́n ya fọ́tò wọn pọ̀ nǹkọ́ òǹkọ́ ẹ̀. Àwọn ìyá wọn pé sóòrí bíi tí inú bíbí bọ̀ dé.
Láàárín lọ́kọ-láya, láàárín olólùfẹ́ méjì, láàárín ọ̀rẹ́ méjì, àwọn méjì ní lédè àìyedè.
Bẹ́ẹ̀ni.
Sọyọ.
Bọ́ba ti wá ń dìbínú wọn pé kẹta ni, àmọ́ ẹ̀ lè rẹ́ni kẹta, èṣù ni.
Èṣù ṣùláàlù.
Èṣù ni.
Aláfẹ́ rí.
Ẹ̀yin méjèèjì ló ṣeé ṣe ká ẹ lédè àyèdè o, ẹ lè ní kàǹtà kò sí àwọn àtẹ̀yìn ọmọ jà, àmọ́ bọ́ba ti wá lè mú pé kí bínú ọ̀rá pálá wọlé òun, ìkẹta ti wà ńbẹ̀, àmọ́ ẹ lè fojú rí.
Ọlọ́nkan tí ẹ̀kọ́ lọ́yẹ One Fresh FM láàárọ̀ jò ní nígbà fẹ́ yìí náà wọlé tó lọ bá Aládé Sanmi báyìí, wọn mọ nǹkan tí yìí kàn ti ọ̀rá sí báyìí bọ́yọ̀ fẹ́ gbẹ̀ngbà lódù ọ̀yá lùmí kọ́ pa mí pa mí pa mí kò lù mí.
Ẹ̀yin ò sojú.
Lùmí kọ́ pa mí. Èmi kàn wọ́n báyìí ni pé tó má jẹ́ èṣù ẹlẹ́kẹta wá o, torí tí inú bá bíyùn náà dé wáyé pé èyí sì pọ̀ bó ti wí o, èyí sì pọ̀ bó ti wí o. Ẹ̀ǹpọ̀n ló béèrè fún lùmí kọ́ pa mí pa mí kò lù mí. Kí lẹ fẹ́ jọ fà tí ó fẹ́ di lùmí kọ́ pa mí pa mí kò lù mí? Ńgbà tó lọ́wọ́ sì kúkú bless wa, ó yá bu omi sùúrù wá sínú Aládé Sanmi.
Ṣé nínú Fíìmù tí wọ́n ń wò níjọ́ ni.
Ní fíìmù kìíní ní n tó sojú mi kò mọ sọ, ah, ẹbí girama lójókòó lọ bèrè lọ́wọ́. Wọ́n ṣàlàyé fún ọ pé èyí tí wọ́n sọ, ah, bó ti tó jókòó tí wọ́n á rẹ́rìn yọ ọmọ tí wọ́n sọ pé, ah, inú sì ń bí mi gbà ni o, ṣùgbọ́n Aládé sọ bí yóò jẹ́ kí inú bíbí wọn wá sí ọ̀dọ̀ títí ẹ̀ wọn gbanú bíbí wọn wọlé.
Sọ̀rí níbẹ̀rẹ̀.
Nǹkan wo báyìí ni pé ńgbà báyà ọ̀nà àrẹ ọ̀pá àrẹ ńgbà èmi kọ́ ni wọ́n nà tí wọ́n pọ̀ tó ti gbọ́.
Nígbà ìbínú ìta ń sọ ni wípé èèyàn méjì ní bínú, èèyàn méjì ní lédè àìyedè. Lásìkò èdè àìyedè báyìí ṣe ló yẹ ká là ń ra wa, ẹni tí ń fẹ́ rè, ẹni tí ń fẹ́ rè, àmọ́ bíbínú bá ti rápálá wọlé, ẹ di ẹni mẹ́ta nù. Ẹni kẹta wọn ẹ ní rí.
Bẹ́ẹ̀ bá fààyè gbà á, Bá fààyè gbẹ ẹnì kẹta, Ìbínú nù.
ẹ ní rí. Ọ̀ní ọ̀wà jẹ́rẹ́fù láàrin yín tí wọ́n máa sọ pé Ìfì mo lọ́rùn.
Súnmọ́. Súnmọ́ súnmọ́.
Kí ló ń kọ́ lẹ́rìn?
Ẹ àwọn kó wọ́n rí bínú bínú débi pé láyé nǹkan kan, bóyá láàrin òun àti bọ́fẹ́ndí ni o, bóyá láàrin òun àtàwọn mọ̀lẹ́bí ni o, ó lè jẹ́ tọ̀rẹ́ o, yóò sì
Èmi.
Bó ló ṣe rò pin tó fi gbé jẹ́ ń lọ kódò.
Èèyàn míì ó máa sọ pé èèyàn míì máa sọ pé, ah, láti 2015 tá a ti ń bára wa bọ̀, ah, a lọ ṣe excursion lẹ́rìn Ìjẹ̀ṣà, a snap wájú sí Facebook.
Jẹ́ n kó mi. Àbí nà.
Ah, àwọn èèyàn rí wọ́n láìkí ẹ bí. Ok, 2018 a lọ sí Kọgòsì, àṣebẹ́yìn àṣebẹ́yìn, a snap, a post ẹ̀, Comment pọ̀.
A snap, a post ẹ̀, comment pọ̀ gan.
Ah, tí mi bá para mi, wọn lè mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀.
Oh my God.
Tí n bá para mi pẹ̀lú tó ṣẹlẹ̀, wọn lè mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ọ̀bọ yóò mọ bí mo ṣe lọ́fẹ̀ẹ́ tó. Oh my God.
Sọ wá rí bó bá ti wá ń gbàrú yọ lẹ́rìí, ọ̀rẹ́ kẹta wọn wà sọ fún pé, ah, lágbájá So lójú tì báyìí, dá mi lóhùn o, so lójú tì.
Parẹ́.
Ẹ̀yìn àní, ah, mo lójú tì sọ̀pọ̀ lọ́hùn yọ lọ lọ́hùn ó lè gbọ́ o, wọ́n mọ̀ bára wọn ta ẹ̀ sọ́rí ọmọ bọ̀bọ̀ tó ló ń fẹ́ yìí, ọ̀fẹ́ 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 rí dínkù rẹ ní o, ọ̀fẹ́ ta rẹ̀ bá ọ ní o, para rẹ̀, gbogbo ayé ni ó mọ̀ pé ọ nífẹ̀ẹ́ rẹ̀.
Onífẹ̀ẹ́ lóòótọ́.
Para rẹ̀. Ǹgbà tó bá wò pé, ah, ikú ò sí kú bá wọn á ní pé kí ni bó ti ṣeré sọ ọmọ pé inú rẹ̀ dọ̀tí, lọ rèé mu ọṣẹ.
Ọ̀yà mọ̀ọ́sẹ̀.
Ìyọ̀ ya.
Mọ́sẹ́.
Mọ́sẹ́.
Kí ni ọmọ tìtìkùtì.
Mọ́sẹ́. Mọ́sẹ́, bọ́ọ̀ bá mu ọṣẹ.
Ọkàn rẹ̀ á ti mọ̀ pé, ah, kí n lè rí ọṣẹ báyìí, ọṣẹ wo ló tiẹ̀ lójú náà?
Ọṣẹ tó le.
Òun náà ni ó tún wá fún lọ́pṣọ̀n, ó rí sódà, ó rí sódà, ah, sódà sódà sódà.
Ṣé yọ tètè
Kí ni yọ ẹyin tẹ́ ẹ̀ bá máa kẹ kí ni ní bá a sódà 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 sódà, ok, ah, it's true o.
Lọ ra báírò.
Ọ̀ya.
Báírò. Ràwé. Ọ̀yá, kọ lẹ́tà.
Kọ lẹ́tà, kọ pé ẹ mọ̀ dàrú mi o, lágbájá ní ìfẹ́ lágbájá lọ́pàá mi.
Sọ pé ẹ mọ̀, Jésù mi o.
Ẹ̀yà orí tébù ni ọ́fíìsì tí wọ́n
òfin síbi wọn ò lè rí mbẹ̀ yẹn, lọ fi sórí tífì.
Lọ fi síbẹ̀, yà fi.
Orí tífì ni ó fi. Èṣù má ṣe mí.
Up to dance to my new Fuji garbage. Rise up to dance to my new Fuji garbage. Rise up to dance to my new Fuji garbage. Me I go dance. I go dance with my sweetie oh. I go dance. I go dance with my sweetie oh. Me I go dance. I go dance with my sweetie oh. Fuji garbage. Ìjọ kan tí mo tún gbé dòde. Ọdún ó rọrùn láti jó. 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 Fuji garbage. Ìjọ kan tí mo tún gbé dòde. Ọdún ó rọrùn láti jó. Ọdún ó rọrùn láti jó. Ọdún ó rọrùn láti jó. Everybody dance to Fuji garbage, ladies and gentlemen. Fuji garbage is for people who know how to dance. If you want maximum enjoyment, rise up, come and dance. If you want maximum enjoyment, rise up, come and dance. Me, I go dance, we go dance. We go dance, we go dance. Gentlemen go dance, we go dance. Ladies go dance, we go dance. Students go dance, we go dance.
Ẹ̀ ń bolẹ́ ti ṣe fàájì weekend o.
Ẹ jẹ́ àmọ̀.
Ẹ jẹ́ àmọ́ o.
Ẹ jẹ́ á mọ̀.
Bá dáyé jẹ.
Sọ́fẹ̀ lóhùn.
Ẹ dà tìbí náà ṣe o. Àdánìkan jẹ, àdánìkan mú, àdánìkan ṣe fàájì lọ.
Kọ̀ èké dùn gan.
Àbí náà.
Kọ̀ èké dùn. Ọ̀rọ̀ balẹ̀ gan mọ̀.
Àkọlé dùn láyé bàdà.
Àbó lẹ́sìn mọ̀ dá jẹ́ tẹ̀ mọ̀ dá Àkọ́dá.
Nígbà téèyàn ń sọ̀fọ̀ ni. Àmọ́.
Ẹ wà dá wà ẹ dira yín.
Ebi ẹ bá ti
Àyà rẹ sọrí sọrí bẹ́ẹ̀ bá rẹ́rìn tá a jọ rẹ́rìn pọ̀ ìmọ̀ mú 2 years plus 2 years ní nígbèsí ayé.
Inú dibi tá a ti jọ jókòó ṣe fàájì náà láti mọ Láti jọ mọ báyìí pé ah wá àlàyé mo ríran sí ọpẹ́ yẹ kó ọpẹ́ láyé.
Plus 2 years ni. Dókítà kan ló sọ ó ní Wọ́n ní bí èèyàn bá ti ń mí, tó bá ti ń mí kanlẹ̀ pé kóńgò ẹ̀jẹ̀ kan ló sọ̀tì.
Mo ríran sí ọpẹ́ yẹ kó ọpẹ́ láyé. Ẹ̀jẹ̀ lọ́nà.